Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìròyìn nípa àwọn ànábì Ọlọ́run la máa gbọ́ àti àwọn òjíṣẹ́, èyí tí àgbéyẹ̀wò ọlọ́kọ̀jọ̀kan yóò máa lọ lórí ẹ̀ lẹ́wọ̀n máa láǹfààní àti wò lórí ìkànnì Sunna TV Yorùbá. Kẹ́ ẹ wá farabalẹ̀ jókòó láti wòran ayọ̀ láti máa gbọ́ ọlọ́kọ̀jọ̀kan àwọn ètò tí yóò máa sọ nípa àwọn ìròyìn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ lórí ìkànnì iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ẹ má gbé kó ń bẹ̀ o, ẹ sì má sùn kó ń bẹ̀ pẹ̀lú. Wasalaamu aleykum warahmatulahi wabarakatu. Sunna TV Yorùbá, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. ملك يوم الدين. والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، سيدنا ومولانا وحبيبنا وقدوتنا ومخرجنا من الظلمات إلى النور، محمد صلى الله عليه وسلم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó ṣe pé ó ṣètò ètò pé káwọn kan ó wá ṣáájú àwọn kan, àwọn tó wá wá ṣáájú nì, káwa tá a wá lẹ́yìn ká máa kọ́ ẹ̀kọ́ látara wọn. Àwọn tó wá ṣáájú, inú pé kí wọ́n jẹ́ àríkọ́ṣe kàbí kí wọ́n jẹ́ àríkọ́gbọ́n fáwa tá a wá lẹ́yìn wọn. Ètò Ọlọ́run ọba ni. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tọ́lọ́run ọba ṣe ní àríkọ́ṣe dáadáa, tó ṣe pé gbogbo ohun tí èèyàn lè wọ̀ jẹ́, Ànábì làríkọ́ṣe rẹ, Ànábì lọ̀gá rẹ nínú gbogbo ipò tó wà, nínú gbogbo nǹkan tó lè jẹ́, sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ìjẹ́ tán Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó lẹ́yìn ìkẹ́ àti ìgẹ̀ àtàánú tá a tọrọ fánàbí, Ọlọ́run abẹ́ ni. Sunna TV Yorùbá, ìràwọ̀ rẹ̀ tí ń tàn kárí gbogbo ayé yìí, Ọlọ́run má jẹ́ ó wọ̀ òkun láíláí. Àwọn alhaji wa, Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe, Alhaji Yakub Saifuddin Àríkọ́ṣe, àti gbogbo àwọn ọmọ bàbá náà látòkè délẹ̀, Ọlọ́run abẹ́ ni o, má jẹ́ kí wọ́n máa padà sí burúkú o. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó àwọn àfáà wa, Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run o, àlàáfíà tó péye bá wa jogún rẹ̀ fún wọn. Ọlọ́run abẹ́ ni, àpadà sí burúkú, ihun tó lè sọ́ra rẹ̀ dà, Ọlọ́run dákun má jẹ́ ó kángun sọ́dọ̀ wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa bẹ Ọlọ́run fún gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV, àwọn tó ṣe pé àwọn ni wọ́n ń tẹ̀ síwájú tí wọ́n ń tẹ̀ sẹ́yìn, tẹ́ fi ń rí wa wò dáadáa nílé. Ọlọ́run a bẹ̀ ni o, iṣẹ́ tí wọ́n ń ṣe yìí jẹ́ kí wọ́n jèrè rẹ̀ láyé. Bó bá dijọ́ àgbéǹde alkiyama, Ọlọ́run ṣe é ní okùnfà àlìjánná fẹ́nìkọ̀ọ̀kan wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n kọ́ wa láwọn àfáà wa tí wọ́n sọ wá di ohun tá a dà yìí, táwa náà fi lè ń jókòó, tá a fi ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fáwọn èèyàn, táwọn èèyàn ń tẹ́tí gbọ́. Ọlọ́run, èyí tí ń bẹ láyé nínú wọn, ìkẹ́ táyé ń bẹ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run dákun bá wa ṣe é fún wọn. Àwọn tí wọ́n ti bọ́ síwájú rẹ̀, ìkẹ́ àlùkìyámọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run dákun bá wa ṣe é fún wọn. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó jàmá, ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, ọ̀rọ̀ tó kẹnu ni, ọ̀rọ̀ tó fẹ̀ ni, ọ̀rọ̀ tó sì yẹ kí mùsùlùmí kó nímọ̀ nípa rẹ̀ ni. Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni, torí pé ọ̀rọ̀ ni yóò kan Ànábì wa Ibrahim Abul Anbiya, bàbá àwọn ànábì, ọ̀rọ̀ yìí yóò kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí láàárọ̀ yìí yóò kan ìyá ńlá wa Sáárà tí ń jẹ́ ìyàwó Ànábì Ibrahim. Kódà ọ̀rọ̀ tá a fẹ́ mẹ́nu kàn láàárọ̀ yìí yóò kan Ànábì Ismail Azabih tí ń jẹ́ ọmọ Ànábì Ibrahim. Jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, a fẹ́ ṣàlàyé ìgbésí ayé ìyá kan fún wa. Ìyá ní kódà òun ni ìyá Ànábì Ismail tí ń jẹ́ ọmọ Ànábì Ibrahim. A jẹ́ pé tá a bá ní àgbọ́yé rẹ̀ bí mo ṣe tó sílẹ̀ yìí, ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lénìí, ọ̀rọ̀ ìyá ńlá wa Hajara tí ń jẹ́ obìnrin tó bímọ àkọ́kọ́ fún Ànábì Ibrahim, ọ̀rọ̀ rẹ̀ la fẹ́ bára wa sọ. Báwo nìyá yìí ṣe rìn tó fi wá dìyàwó Ànábì Ibrahim? Ìbáṣepọ̀ wo ní ń bẹ láàrin ìyá yìí pẹ̀lú Sáárà tó jẹ́ ìyàwó àkọ́kọ́ fún Ànábì Ibrahim? Àwọn nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò, àwọn nǹkan tá a fẹ́ yànnàná fúnra wa láàárọ̀ yìí nìyẹn. Ọ̀rọ̀ tó kẹnu ni, ọ̀rọ̀ tó fẹ̀ ní, kọ́lọ́wọ́n ọba kó ràn wá lọ́wọ́ lérí rẹ̀. Alákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan ń bẹ tó yẹ ká mọ̀ nípa àyá yìí, tó jẹ́ àwọn nǹkan tòótọ́ tó ṣe pé tá a bá ti ní àwọn ìmọ̀ nì, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí yóò sì rọrùn. Alákọ̀ọ́kọ́ ni pé ìyá yìí, àwọn àfáà jẹ́ ó yé wa pé innaha ummul Arab, wọ́n ní òun náà ni ìyá àwọn Lárúbáwá. Hajara, wọ́n ní ummul Arab ni. Ẹ̀rí lérí ọ̀rọ̀ yìí, àfáà wa àgbà Abu Huraira, kọ́lọ̀wọ́n ọba kó bá wa yọ́nú sí, nínú àwọn ọ̀rọ̀ kan tó gbà wá fún wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad, ó ní Ànábì ní tilka ummukum ya bani ma'i sama, tilka ummukum ya bani ma'i sama. Bàbá ní àwọn banu ma'i sama, àwọn Lárúbáwá ni wọ́n máa ń pè bẹ́ẹ̀. Ànábì wa ní à ìyá yín nù o, ìyá yín ni, ìyá yín ni Hajara, ìyá yín ni Hajara. Tó àwọn àfáà wọ́n sì jẹ́ ó yé wa pé kanat min walad Hud alayhi salam, wọ́n ní Hajara nínú àwọn àrọ́mọdọ́mọ Hudu náà ló wà. Hudu taari yìí, nabiyullahi wa huwa arabi. Kódà Hudu ànábì Ọlọ́run ni, Lárúbáwá sì ni, Lárúbáwá ni Hudu. Tó àwọn àfáà sọ pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa nípa àyá yìí. Wọ́n ní kanat bint maliki Misr, wọ́n ní ìyá yìí ọmọ ọ̀kan nínú àwọn ọba Misra ni. Hajara, wọ́n ní ọmọ ọ̀kan nínú àwọn ọba Misra ni. Kódà àdúgbò tí wọ́n ń gbé nígbà ní la máa ń pè ní Almanufa lẹ́ni, Almanufa. Wọ́n ní ọba yìí òun pẹ̀lú ọ̀kan nínú àwọn ọba Misra nígbà náà wọ́n gbógun tira wọn, wọ́n wá pa bàbá Hajara. Ìgbà wọ́n pa bàbá Hajara, tó ọba tó pa bàbá rẹ̀, ọ̀dọ̀ ọba àní ló wá mú Hajara sọ́dọ̀. Kódà ọba àní ló padà wá fi Hajara tọrọ fún Sáárà. Ìṣẹ̀lẹ̀ ńláńlá lọ́ṣẹ̀ tọba fi fi Hajara tọrọ fún Sáárà, á padà yànnàná gbogbo rẹ̀ bí wọ́n ṣe rìn tí Hajara fi wá di ọmọ ọ̀dọ̀ Sáárà, á padà ṣàlàyé rẹ̀ bí wọ́n ṣe rìn tọba fi wá fi irú Sáárà, irú Hajara nì fi ṣe ẹ̀bùn fún Sáárà, á padà ṣàlàyé rẹ̀. Tó ìgbà wọn wá fún Hajara lẹ́bùn, Hajara wá gbé ẹ̀bùn nì, òun náà tún wá fún ọkọ rẹ̀ tá a mọ̀ sí Ànábì Ibrahim. Gbogbo bí wọ́n ṣe rìn gbogbo rẹ̀ la ṣàlàyé. Tó Hajara yìí ló padà wá bí Ismail. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbà Hajara bí Ismailu, summa hamala Ibrahim Ismaila wa ummahu Hajara ila Makka. Ismailu wá gbé Hajara àti ọmọ rẹ̀, Ibrahim gbé Hajara àtọmọ rẹ̀ Ismailu, ó wá gbá àwọn méjèèjì, ó kó wọn lọ ìlú Makka, níbi tá a mọ̀ sí Makka lénìí, nínú pápá láyè tó ṣe pé kò sí nǹkan kan, kò sẹ́ni à ń képè, kò sẹ́ni tí wọ́n ń sálámọ̀ sí ni, kò sí nǹkan kan tẹ́lẹ́dọ̀ nínú máa ń jẹ, kò séso, kò sí nǹkan kan. Ayé ni ní Ibrahim gbé Hajara àti Ismailu lọ. Gbogbo àwọn nǹkan tí mò ń kà á lẹ̀ yìí, gbogbo rẹ̀ láyàn nàná lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Nínú àwọn nǹkan tó tún yẹ á mọ̀ nípa Hajara ni pé Hajara kìí ṣe ọmọ ọ̀dọ̀, kìí ṣe ọmọ ọ̀dọ̀ láàfin, òṣìṣẹ́ ààfin náà ni Hajara jẹ́. Torí pé ìpìlẹ̀ Hajara kìí ṣẹrú, ọmọlúàbí náà ni Hajara, kódà ọmọ ọba ni. Nínú àwọn nǹkan tó tún yẹ ká mọ̀ nípa Hajara, tí ohun tá a fẹ́ bára wa sọ láàárọ̀ yìí tí ó fi yé wa dáadáa, àwọn àfáà jẹ́ ó yé wa pé alákọ̀ọ́kọ́ èèyàn láyé tó kọ́kọ́ wọ ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀, láwọn ẹ̀wù tó yẹ káwọn obìnrin máa wọ̀, ẹni tó kọ́kọ́ wọ ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ tẹ́wù ní wá ń gbálẹ̀, wọ́n ní Hajara ni. Hajara ni. Òun ló wọ ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ lẹ́wù tó tóbi, táṣọ ní wá ń gbálẹ̀ débi pé a máa rí ipa ẹsẹ̀ rẹ̀, wọ́n ní Hajara ni. La ilaha illallah. A jẹ́ pé ìyá tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ láàárọ̀ yìí, àríkọ́ṣe ńlá, àríkọ́ṣe dáadáa náà ló jẹ́ fún gbogbo obìnrin, fún gbogbo obìnrin, nípa pé kí wọ́n máa wọ aṣọ gẹ̀rẹ̀jẹ̀, láṣọ tí ó bo gbogbo ara wọn látòkè délẹ̀, tí ò ní fi páàtì ara wọn kankan sílẹ̀. Àríkọ́ṣe dáadáa ni. Ẹ̀kọ́ pípọ̀ náà la kọ́ lára àyá yìí. Kọ́lọ́hun kó gbà wá láyè ká lè yànnàná àwọn nǹkan tá ń kà á lẹ̀ yìí dáadáa. Jama, Hajara òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sá Sàfá àti Márúwà, tó pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin Sọ́fà, òkè Sọ́fà àti Márúwà. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin òkè méjèèjì ni Hajara ni. Hajara ni. A ṣàlàyé gbogbo rẹ̀ fúnra wa, bó ṣe rìn, a ṣàlàyé rẹ̀. Jama, nínú àwọn nǹkan tó tún yẹ ká mọ̀ lára Hajara, obìnrin àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dábẹ́ fún láyé, Hajara ni. Obìnrin àkọ́kọ́ tí wọ́n sì kọ́kọ́ lu létí, Hajara ni. Jama, gbogbo àwọn nǹkan tá a kà á lẹ̀ yìí, ó tó ká lè mọ̀ pé ihun tá a fẹ́ bára wa sọ láàárọ̀ yìí kìí ṣọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ńlá ni. Táwa ni Hajara? Hajara, gbogbo àwọn nǹkan tá a gbọ́ nípa rẹ̀ yìí, àwọn nǹkan tá a máa ṣàlàyé lọ́kọ̀ọ̀kan ni o. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó, a ti gbọ́ nínú àwọn ọ̀rọ̀ tá a sọ síwájú pé Ànábì Ibrahim, ìyàwó rẹ̀ ní Sára. Wọ́n wá fún Sára ní Hajara. Hajara wá yọ̀ǹda Sára fún Hajara wá, Sára wá yọ̀ǹda Hajara fún Ànábì Ibrahim. Báwo ni wọ́n ṣe wá rìn? Báwo ni wọ́n ṣe rìn? Tó, Ànábì Ibrahim alayhi salatu wassalam, Ànábì Ọlọ́run ni, olùpèpè sójú ọ̀nà Ọlọ́run ni. Ànábì Ibrahim ní Palestine títí gbé ń pèpè, ẹnìkankan ò gbà fánàbí Ibrahim. Kódà àwọn ará alé rẹ̀ gangan gan wọn gbà fún, bàbá tó bí kò gbà fún. Tó bẹ́ẹ̀ náà Ànábì Ibrahim ò dáṣẹ́ dúó, ń sà ń pè wọ́n, ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, títí Ọlọ́run fi wá yan obìnrin kan tá a mọ̀ sí Sáárà. Ọ̀rọ̀ yìí kó sínú ọkàn rẹ̀, ó rí pé òdodo náà lànábì Ibrahim ń sọ. Ìyá yìí wá bẹ̀rẹ̀ sí bá Ànábì Ibrahim jáde, Gbogbo ibi tí Ibrahim bá ń lọ, Sára máa tẹ̀lé, Sára máa tẹ̀lé, títí fi wá dìgbà tí Ànábì Ibrahim wá pinnu láti jáde kúrò ní Palestine fi wá lọ ìlú Misra, torí ìnira wọn ní Palestine ó pọ̀ fánàbí Ibrahim, wọ́n gba iṣẹ́ tó gbé dání. Ah, Ànábì wá rí pé níbi tọ́rọ̀ yìí dé, àfi kí n jáde, kí n jáde kó láàrin wọn. Ànábì Ibrahim wá ń jáde. Jíjáde tó fẹ́ jáde yìí, ìyá tó gbà fún tá a mọ̀ ní Sára yìí, ìyá yìí tẹ̀lé jáde, torí pé láàrin pé Sára ń bá Ànábì Ibrahim, láàrin pọ́ gbà fún wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀ ní Palestine, Sára ti di obìnrin Ibrahim, ó ti di ìyàwó rẹ̀. La ilaha illallah. Bí èèyàn bá fẹ́ wá jáde kó ń lù, a máa ń jáde pẹ̀lú obìnrin wa ni. Ibrahim wá jáde pẹ̀lú ìyàwó rẹ̀ tá a mọ̀ sí Sára. Ìṣẹ̀lẹ̀ ńlá wá ṣẹ̀ nígbà tí wọ́n dé Mísírà. Ìgbà wọ́n dé Mísírà, wọ́n lọ bọ́ sọ́wọ́ ọba, ọba tó ṣe pé alágídí ọba ni, oníwàhálà ni. Ọba yìí wá fẹ́ràn obìnrin débi pé gbogbo obìnrin dáadáa tó bá wọ ìlú, ọba gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé. Ọba gbẹ́sẹ̀ lé, èyí ti di tèmi. Ah, la ilaha illallah. Ìgbà tó bá gbọ́ pé àlejò wọ̀lú, àlejò tó wọ̀lú yìí Ànábì Ibrahim ni, ó sì wọ̀lú pẹ̀lú ìyàwó rẹ̀ ni. Ọba wa ní ọ̀dà, ẹ lọ gbé obìnrin ní wá fún mi. La ilaha illallah. Ẹ lọ gbé wá. Wọ́n dọ́dọ̀ Ànábì Ibrahim, wọ́n mú Sára. Ànábì Ibrahim, wọ́n mú Hajara, wọ́n mú Sára. Ànábì Ibrahim sọ fún Sára pé tó bá dé ọ̀dọ̀ ọba yìí o, má sọ fún un pé ìyàwó, má sọ fún un pé ọkọ mi ní ẹ o, má sọ fún un pé ìyàwó mi ló jẹ́ o, má jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Tó bá bi ẹ́ ń pé báwo ló jẹ́ sárákùnrin tẹ́ ẹ jọ wọ̀lú, ìwọ sáà sọ fún pé ọmọ ìyá rẹ̀ ni, ẹ̀gbọ́n rẹ̀ ni. La ilaha illallah. Ọmọ ìyá nínú ẹ̀sìn náà lẹ jẹ́. La ilaha illallah. Ọmọ ìyá nínú ẹ̀sìn náà lẹ jẹ́. Láàrin yìí, ẹ jẹ́ ká bira wa. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn, ọ̀pọ̀ nínú àwọn àfáà ni wọ́n máa ń ní Ànábì Ibrahim nínú àwọn irọ́ tó pa ọ̀kan nù ni, torí pé Sáárà kìí ṣọmọ ìyá rẹ̀, ìyàwó rẹ̀ ni. Tó Ànábì Ibrahim ò parọ́, ó lo táóríyà ni. Ànábì Ibrahim ò parọ́, torí pé tá a bá wo Sáárà, tá a sì wo Ànábì Ibrahim, a rí pé àwọn méjèèjì innaha ukhtuhu fil aqida wa din. A rí pé ọmọ ìyá náà ló jẹ́ fún lóòótọ́. Ọmọ ìyá náà ni Sáárà jẹ́ fún Ànábì Ibrahim. Ọmọ ìyá ẹ̀sìn náà ni wọ́n jọ jẹ́. Ọmọ ìyá àdìọ́kàn dáadáa náà ni wọ́n jọ jẹ́. Tó bá a bá tún wá sún síwájú dáadáa, ọmọ ìyá ni wọ́n lóòótọ́, torí pé kulukum min Adam wa Hawa, gbogbo wa látòkè délẹ̀ àrọ́mọdọ́mọ Adam àti Àwáhù ìyàwó rẹ̀ náà la jẹ́. A jẹ́ pé Ànábì Ibrahim ò purọ́, òdodo ló sọ. Bọ́ ọba dọ́dọ̀ ọba o, sọ fọ́ba pé ọmọ ìyá ni wá. Ó dọ́dọ̀ ọba, ọba béèrè lóòótọ́, ó ní bẹ́ẹ̀ ni ọmọ ìyá mi ni, kìí ṣọkọ mi, ẹ̀gbọ́n mi ni. La ilaha illallah. Jama, kí Sáárà tó lọ ọ̀dọ̀ ọba, ó gbà àwọn ìgbésẹ̀ kan. Nínú àwọn ìgbésẹ̀ tó gbé ni pé ó ṣe ìmọ́tótó dáadáa, ó sì ṣàlùwàlá, ó ṣàlùwàlá. Tó ìgbà tó dọ́dọ̀ ọba, àníyàn ọba tó bá fi pè é gbogbo wa lóyé.
Gbogbo obìnrin dáadáa tó bá wọ̀lú, ọba máa ń gbẹ́sẹ̀ lé wọn. Àníyàn ọba nù ní. Tó ọba wa ṣe tán láti bá Sáárà láṣepọ̀. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ kó lè yé. Ọba ṣe tán láti bá Sáárà láṣepọ̀. Tó nígbà ọba súnmọ́ Sáárà, apá rẹ̀ méjèèjì bá wọnú. La ilaha illallah. Ọba súnmọ́ Sáárà, ó fẹ́ ní kó wọn fà á mára, apá rẹ̀ méjèèjì ó wọnú. Ah, ọba ní àṣẹ olóògùn ni ẹ́, onídán ni ẹ́, ọba wa náà bí. Ọba gbìyànjú kápá jáde, apá ò jáde. Ọba wa bẹ̀rẹ̀ sí bẹ Sáárà, dákun bá wa bẹ Ọlọ́run ọba rẹ̀, bápá mi bá ti jáde, ìyìn tún ní ṣe bẹ́ẹ̀ mọ́. Sáárà ní ṣó ní ṣe bẹ́ẹ̀ mọ́? Ó ní ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, la ilaha illallah. Sáárà bá bẹ lọ́hùn, apá ọba tún jáde, apá tún nà. Ọba ní nǹkan ṣe ẹ́. Lọ́ba tún fa, ó tún fẹ́ fa Sáárà mara, apá tún wọlé. Jama, ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ìgbà tó wá rí pé à ibi tọ́rọ̀ ń lọ yìí, irọ́, àfi kí n jọ arábìnrin yìí lẹ̀, kìí ṣe ẹni tá ń bá ṣe, tá ń bá hùwà tí ó dá. Ó wá ju Sáárà lẹ̀, ó wá lọ dáa. Ìwọ yìí kọjá ẹni tí ó máa lọ lásán, á fún ẹlẹ́bùn, á fún ẹlẹ́bùn. Jama, ẹ̀bùn tó bá fún Sáárà níjọ́ náà, ẹ̀bùn ní náà ni Hájára. Ọba ní ẹ wọlé, ìhun tá a kàn lé ní ó lé. Obìnrin tá a ní kẹ́ lọ mú wá, àtẹ̀ìtùmú níbi ṣeìtọ́nà, ṣeìtọ́nà náà lẹ mú wá, izhabu bihi, ẹjọ́ máa lọ, ṣùgbọ́n kó tó lọ á fún lẹ́bùn. Ẹ wá wọlé kẹ́ lọ mú ọ̀kan nínú àwọn obìnrin tó yá yìí dáadáa, tí kìí ṣe ẹni tá a ti tẹ̀, ẹ lọ mú wá. Wọ́n wá lọ mú Hájára wá, wọ́n wá fi Hájára fi ṣe ẹ̀bùn fún Sáárà. La ilaha illallah. Hájára ni ló padà wá di ìyá Ismailu. Ismailu ànábì Ọlọ́run azebih. Jama, nígbà wọ́n mú, nígbà Sáárà dé ọ̀dọ̀ ọba, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ pátápátá Ọlọ́run sì ń fi gbogbo rẹ̀ fi hàn ọkọ rẹ̀ Ànábì Ibrahim, kọ́kàn rẹ̀ lè balẹ̀, kọ́kàn rẹ̀ lè balẹ̀. Apá kan nínú àwọn àfá onítafsir wọ́n jẹ́ ó yé wa pé atla'a Ibrahim alayhi salam bí masirati Sára. Wọ́n ní gbogbo bí Sára bí ṣe ń gbésẹ̀ lọ́kọ̀ọ̀kan, bó ṣe rìn títí tó fi délé ọba, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílé ọba, gbogbo rẹ̀ lọ́lọ́run ọba fi ń hàn Ànábì Ibrahim. Gbogbo bọ́ba ṣe fẹ́ fọwọ́ kàn án, tọ́bọ̀ orí fọwọ́ kàn án nì, gbogbo bápá ọba ṣe wọlé, gbogbo bí ọba ṣe padà fún Ànábì fún Sáárà ní Hájára gẹ́gẹ́ bí ẹ̀bùn nì, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run fi hàn Ànábì Ibrahim. La ilaha illallah. Kí ló dé tọ́lọ́run ọba ṣe bẹ́ẹ̀? Kọ́kàn Ibrahim, kọ́kàn rẹ̀ lè balẹ̀ ni. Lóòótọ́ ni pé Ibrahimu ọmọ ìyàwó rẹ̀ Sáárà, ọmọ pé kìí ṣe oníbànná, ọmọ pé kìí ṣe obìnrin burúkú, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ náà kọ́kàn rẹ̀ lè balẹ̀, liyatma inna qalbuhu, kọ́kàn Ànábì Ibrahim kó lè balẹ̀. Ọlọ́run wá ní gbogbo nǹkan tí ń ṣẹ̀ náà ló máa rí. Kìí ṣe àníṣe níṣe pé kí Sáárà padà wá rojọ́ fún ẹ kó tó gbà, ó ti gbọ́dọ̀ gbà kó tó dé.
La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Jama tó a rí pé wọ́n ti padà wá pé mẹ́ta báyìí: Anabi Ibrahim, òun àti ìyàwó rẹ̀ Sára, àti ẹ̀bùn tí ọba ṣe fún Sára tá a mọ̀ sí Hajara. Wọ́n ti di mẹ́ta. Tó láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìtàn fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé Hajara ó fẹ́ràn Sára, á ìfẹ́ ẹ̀ ní pọ̀. Hajara ó nífẹ̀ẹ́ Sára, ìfẹ́ ẹ̀ ní pọ̀, ìfẹ́ ẹ̀ ní pọ̀. Bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ni máa ń tẹríba fún un. Bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ni máa ń pọ́nlé. La ilaha illallah. Torí pé ó jogún àwọn àwà dáadáa lọ́dọ̀ Sára. Ká má gbàgbé o, Hájára yìí kìí ṣe ẹlẹ́sìn nípìnlẹ̀, kìí ṣe ẹlẹ́sìn. Tó ọ̀dọ̀ Ibrahim, ọ̀dọ̀ Sára ló dé ló fi wá gba ẹ̀sìn Ànábì Ibrahim. La ilaha illallah, la ilaha illallah. Ó wá yọ́nú sọ́lọ́hun, òun náà dẹlẹ́sìn. Wọ́n jọ wá ń sin Ọlọ́run ọba pọ̀. Hajara, Ismail àti Sára, wọ́n jọ ń sin Ọlọ́run ọba, wọ́n jọ ń kírun. Nínú àwọn àkọọ́lẹ̀ tá a bá lérí ọ̀rọ̀ Hajara ni pé idha qamat ila salat, bájára bá dìde pé ó fẹ́ lọ kírun, nasiyat kulla shay min hawliha wa ta'allaqa qalbuha billah. Wọ́n ní bí Hajara bá dìde tó bá fẹ́ kírun, Ọlọ́run jẹ́ àlejò, wọ́n ní yóò wá gbàgbé gbogbo nǹkan tí ń bẹ ní àyíká rẹ̀. Hajara ò ní rántí nǹkan kan mọ́ àyàfọ́ Ọlọ́run. Bó bá fẹ́ kírun, ìmọ̀ ń tán sínú òrun ni, ọkàn rẹ̀ yóò wá so mọ́ Ọlọ́run. Hajara, la ilaha illallah, kò wá nífẹ̀ẹ́ sí nǹkan kan tó ju pé kó sáà máa bẹ lọ́hùn. Kò nífẹ̀ẹ́ sí nǹkan kan tó ju pé kó máa ṣe ìbádà. Hajara ó gba ẹ̀sìn yìí lọ́dọ̀ Ànábì Ibrahim, ó gba ẹ̀sìn yìí lọ́dọ̀ Sára tó jẹ́ ọ̀gá rẹ̀. Wọ́n jọ wá ń gbé nígbé àlàáfíà, ń kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ wọn, ń sì ń ṣẹ̀sìn lọ́dọ̀ wọn. La ilaha illallah. Kódà Hájára gbà pé wíwá tí Ànábì Ibrahim àti Sára, wíwá tí wọ́n wá Mísírà ní Ọlọ́run ọba fi fẹ́ ṣe oore fóun ni. Bẹ́ẹ̀ sì ní lóòótọ́, torí Mísírà tí wọ́n wá ni wọ́n fi pàdé Hájára, láhájára fi kó nínú òkùnkùn, lòun náà fi dẹni ìmọ́lẹ̀. La ilaha illallah. Hájára pẹ̀lú Sára ọ̀rẹ́ ni wọ́n, wọ́n fẹ́ràn ara wọn dáadáa, wọ́n jọ máa ń ṣe pọ̀, wọ́n fẹ́ràn ara wọn dáadáa, kò sí wàhálà kan láàrin wọn. Hájára fẹ́ràn Sára, Sára náà fẹ́ràn Hájára. Ibrahim wá ń bẹ nínú ìgbádùn tọ́rọ àwọn obìnrin méjèèjì tí wọ́n yíká ọ̀gá àtọmọṣẹ́, wọ́n fẹ́ràn ara wọn. Tó Ibrahim ọkàn rẹ̀ balẹ̀. Hájára máa wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pípọ̀ lérí pọ́lọ́run ọba yọ òun kúrò nínú òkùnkùn, ó fà òun wánú ìmọ́lẹ̀. Ọlọ́run ọba yọ òun kúrò nínú ìdààmú, ó fà òun wánú ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run yọ òun kúrò nínú ìmáṣẹbọ, ó wá sọ òun dẹni tí ń sin Ọlọ́run ọba láṣọ. La ilaha illallah. Jama, Sára tó jẹ́ ìyàwó àkọ́kọ́ fánàbí Ibrahim, ọmọ nǹkan tó pọ̀ nínú ọkàn Ànábì Ibrahim. Àdúrà tí Ibrahim máa ń ṣe jù, Sára mà. Kí wá làdúrà náà? Gbogbo ìgbà l'Ànábì Ibrahim ó máa kígbe, Rabbi habli mina salihin, Rabbi habli mina salihin. Àdúrà ni lọ́pọ̀ jù nínú àdúrà Ànábì Ibrahim. Ah, Ọlọ́run o, habli mina salihina. Ah, Ọlọ́run àgbà ní dé yìí, Bí mo ṣe ń dàgbà bẹ́ẹ̀ níyàwó mi ń dàgbà. Ọlọ́run dákun, dákun, Ọlọ́run wa bẹ́ẹ̀ ni, fèmí náà lọ́mọ, lọ́mọ dáadáa, fún mi lọ́mọ. Ọlọ́run, láàrin yìí, gbogbo àwọn tí wọ́n ń bẹ ní oko à ń wá ọmọ, tí wọ́n ń rawọ́, tí wọ́n ń rasẹ̀ síwájú rẹ̀ Ọlọ́run, Ọlọ́run dákun má ṣe ìgbàdúrà wọn, fún wọn lọ́mọ àlùbáríkà, má fún wọn lọ́mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Torá Ànábì Ibrahim kò béèrè ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ọmọ tó dáa, ọmọ gidi, ọmọ tòótọ́ ní tọrọ. Rabbi habli minas salihin, Rabbi habli minas salihin. Bá Ànábì Ibrahim bí ṣe ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. La ilaha illallah. Ìyàwó rẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ó mọ̀ pé àdúà tó pọ̀ nínú àdúà ọkọ tòun tí ń jẹ́ Ibrahim, àdúà ọlọ́mọdé ni, torí àgbà ti dé. Ibrahim dàgbà, ìyàwó rẹ̀ náà dàgbà. Gbogbo bí wọ́n ṣe wá dàgbà tó ní, Ibrahim tún tọrọ ọmọ kọjá kan kọjá kan. Ìyàwó rẹ̀ wá rí pé ah, àdúà yìí bóyá ibi táwa ń rò ó sí kọ́ lọ́lọ́run ọba fẹ́ gbà á sí. Ah, Hajara wá lọ bá Sára, wá lọ bá Ànábì Ibrahim níjọ́ kan. La ilaha illallah. Sára lọ bá Ànábì Ibrahim, ó ní ìwọ Ibrahim, hazihi Hajar huzha la'ala Allah an yarzuqana minha alwalad. Ah, ìwọ Ibrahim ọkọ mi, ọ̀rọ̀ ọmọ tí ń bẹ lọ́dọ̀ wa yìí, Hajara, ọmọ dáadáa ni, bóyá tara rẹ̀ lọ́lọ́run ó ti gbàdúrà wa táwa náà dọlọ́mọ láyé. Mú fọ́mọ yìí, ọmọ yìí dáa. La ilaha illallah. Fọ́mọ yìí. Anábì Ibrahim ọgbọ́n nǹkan tí ìyàwó rẹ̀ Sára sọ, ṣùgbọ́n kò tara sí i. Tá a bá ti wá padà wá pẹ̀lú ògo Ọlọ́run, a wá tẹ̀síwájú nípa bí wọ́n ṣe ṣe tí Hájára fi wá di ìyàwó Ànábì Ibrahim, tó fi wá di pé Ismailu wá jáde. Á tẹ̀síwájú nípa rẹ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bára wa sọ, ìtẹ̀síwájú nípa ọ̀rọ̀ yìí, ìyá ńlá wa Sáárà ọgbọ́kọ rẹ̀ nímọ̀ràn, ó ní hazihi Hajara khuzha la'alla Allaha an yarzuqana minha alwalad. Orí Hajara yìí mú fẹ́, bóyá tara rẹ̀ lọ́lọ́run ó ti gbàdúrà wa táwa náà dọ̀lọ́mọ láyé. Fẹ́ tó àgbà lọ àgbà bọ̀, Ànábì Ibrahim ó padà wá fẹ́ Sára, ó padà wá fẹ́ Hajara, torí pé àṣẹ Ọlọ́run ọba ni, ètò Ọlọ́run ọba ni. Wa kana amrullahi qadran maqdura. Ọlọ́run ọba ti ṣètò rẹ̀, ètò Ọlọ́run ọba ò sí ní ṣaláìṣẹ́. Hajara padà wá dìyàwó fún Ànábì Ibrahim. Ṣe bí Hajara yìí ló wá lóyún, Ọlọ́run wá fún lọ́mọ, lọ́mọ dáadáa. Àdúà Ànábì Ibrahim gbà, Rabbi habli minas salihin. Ọlọ́run dákun fún mi lọ́mọ dáadáa. Ọlọ́run wá gba àdúrà ní, ó fún Ànábì Ibrahim, ó fún un ní ọmọ, wọ́n sọ ọmọ ní Ismail. La ilaha illallah. Wọ́n sọ ọmọ ní Ismail. Tó Hajara, nígbà Hajara lóyún, Sáárà tó jẹ́ ìyàwó àkọ́kọ́ fún Ànábì Ibrahim, Sáárà náà ló bá wo oyún. Ìjọ tí Hajara ó bí Ismailu, Sáárà náà ló gbẹ̀bí Ismailu. La ilaha illallah. Ìgbà wọn wá bí Ismail, Sáárà wá gbé Ismailu lọ́wọ́ tàánú tàánú, tìfẹ́tìfẹ́, ó wá gbé ọmọ yìí, ó gbé fún bàbá rẹ̀ tá a mọ̀ ní Ànábì Ibrahim. La ilaha illallah. Jama, ìfẹ́ ni wọ́n fi ń bára wọn gbé. Àtànábì Ibrahim àti Sáárà àti Hajara tó jẹ́ ìyá Ismailu, wọ́n fi ìfẹ́ fi bára wọn gbé. Sáárà gbé Ismail, ó wá gbé lọ́wọ́ báyìí, ó nawọ́ rẹ̀ fún Ànábì Ibrahim. Àti Ibrahimu àti Sáárà àti Hajara, gbogbo wọn wá ní AlhamduliLlahi rabbil alamin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lérí kíní? Lérí orí ọmọ tọ́lọ́run ọba ṣe fún wọn. La ilaha illallah. Wọ́n wá ń sọ níjọ́ náà pé inna na'udhu bika ibnana Ismail wa dhurriyyatahu minash shaitani rajim. Ah, Ọlọ́run o, na'udhu bika ibnana Ismaila wa dhurriyyatahu minash shaitani rajim. Ọlọ́run, awọ́ ẹ ló ní sọ́rí, awọ́ ẹ láláàbò fún ọmọ wa Ismailu yìí, wa zurriyyatahu, àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, mina shaitani rajim, lọ́dọ̀ ṣaitani, ẹni ẹ̀kọ́ ẹni ègbé. Má jẹ́ kí ṣaitọ́nù má jẹ́ ó ráyè lára Ismailu o. Má jẹ́ kí ṣaitọ́nù má jẹ́ ó ráyè lára àwọn àrọ́mọdọ́mọ Ismail. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ṣàdúrà ní fún Ismail lọ́jọ́ náà. Ẹ wo àánú, ẹ wo ìfẹ́ tí ń bẹ láàrin wọn. Lẹ́yìn ní làṣẹ Ọlọ́run ọba wá wá fún Ànábì Ibrahim. Àṣẹ kí ni o? Àṣẹ pé gbé Ismailu àti ìyá rẹ̀, gbé kó gbá wọn méjèèjì ní, gbé wọn kó ní Palestine, gbé wọn lọ nú pápá kan lọ́nà tó jìn réré tá a mọ̀ sí Mẹ́kà lénìí. Ibẹ̀ ni kó kó wọn lọ. Ah, Allahu Akbar. Ọ̀rọ̀ wa pọ̀ lérí bánàbí Ibrahim bó ṣe gbé Hajara àti Ismailu tó gbé wọn kó ń lé, tó lọ gbé wọn lọ Mẹ́kà, níbi tó ṣe pé kò sóúnjẹ, kò sí èèyàn, kò sálábàágbé, kò sẹ́nìkan tí ń sálámà sí èèyàn láàárọ̀, kò sílé kan. Ànábì Ibrahim sì gbé Hajara àtọmọ rẹ̀ ọmọ tuntun, ó gbá àwọn méjèèjì, ó sì lọ gbé wọn sínú igbó ní, ó lọ gbé wọn sínú pápá ní, ó lọ gbé wọn sínú kòtó ní. La ilaha illallah. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Ọ̀rọ̀ wa pọ̀ lérí rẹ̀. Eríṣi ọ̀rọ̀ méjì làwọn àfáà sọ. Ẹ jẹ́ á yẹ̀ méjèèjì wò. Alákọ̀ọ́kọ́ ni pé a rí nínú àwọn àfáà tí wọ́n ṣàlàyé fún wa pé gbígbé tí Ànábì Ibrahim tó gbé Hajara àti Ismail kó ní Palestine, tó gbé wọn kó nlé, tó lọ gbé wọn sí inú kòtò, tó lọ gbé wọn sínú pápá, tó lọ gbé wọn síbi tí ò sóúnjẹ, tí ò sí nǹkan kan, tí ò sómi, tí ò sílé, gbígbé tó gbé wọn lọ bẹ́ẹ̀ nì, ọ̀pọ̀ nínú àwọn àfáà fi yé wa pé nǹkan tó fà á kò ju pé nígbà tánàbí Ibrahim dọlọ́mọ, tí Hajara bí Ismailu, àwọn àfáà jẹ́ ó yé wa pé owú Sáárà, owú ní wá bẹ̀rẹ̀.
Sára wá bẹ̀rẹ̀ sí jowú. Owú rẹ̀ wá lè débi pé talabat min Ibrahim an yub'idaha wa yughibaha anha. Owú ní lè débi pé Sára wá ń tọrọ lọ́dọ̀ Ibrahim ọkọ rẹ̀, sórí àwọn ọmọ méjèèjì, sórí ìyá yìí pẹ̀lú ọmọ rẹ̀ Hajara àti Ismail, kó wọn, ìfẹ́ rí wọn mọ́, kó wọn kò ní ibi tí mo wà, ìfẹ́ máa rí wọn ń bẹ̀ má. Apá kan nínú àwọn àfáà wọ́n fi yé wa pé owú tí Sára jẹ, owú ní pọ̀. Gbogbo ìgbà ní Sára máa ń sunkún. Ó wá tọrọ lọ́dọ̀ ọkọ rẹ̀ pé àní Hajara pẹ̀lú ọmọ rẹ̀ yìí, ìfẹ́ rí wọn, kó wọn kó lọ́dọ̀ mi, jẹ́ kí wọ́n jìnnà sí mi réré. Apá kan nínú àwọn àfáà wọ́n ní ìdí nìyẹn tí Ànábì Ibrahim tó fi gbé Hajara àti Ismailu, tó fi gbé wọn lọ ìlú Mẹ́kà, níbi tí ò sí nǹkan kan, tí ò sí jíjẹ, tí ò sí múmu, tí ò sómi, kódà la ilaha illallah, kò sí èèyàn kan pẹ̀lú wọn, àwọn méjèèjì nìkan. Ismailu lásìkò ní ọmọ ọwọ́ ni, ọmọ tí ń mumú lọ́wọ́lọ́wọ́ ni. Apá kan nínú àwọn àfáà wọn ni owú Sáárà lọ́pọ̀ ní Ibrahim fi ṣe bẹ́ẹ̀. La ilaha illallah. Nínú àwọn àfáà tí wọ́n dúó ní dúó bẹ́ẹ̀, àfáà wa àgbà ní Ibn al-Qayyim al-Jawziyya, nínú tírà rẹ̀ tá a mọ̀ sí Zadul Mi'ad, bàbá yìí jẹ́ ó yé wa pé inna Sárata imrahatul Khalil gharat min Hajara wa ibnaha, gharat min Hajara wa ibniha ashaddal ghira. Wọ́n ní Hajara ìyàwó ànábì Ibrahim, owú ó jowú Hajara àtọmọ rẹ̀. Sára ìyàwó ànábì Ibrahim ó jowú Hajara àtọmọ rẹ̀. Owú ní wá pọ̀ débi pé ó wá ń tọrọ lọ́dọ̀ ọkọ rẹ̀ ń pé kó kó àwọn ọmọ méjèèjì, kó kó ìyá àtọmọ, kó gbé wọn kó lé, kó lọ gbé wọn sínú, kó gbé wọn jìnnà sínú rere. La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Jama, nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ gbàgbé, nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ gbàgbé ni pé ìyá ńlá wa Sára, ha, tẹ̀kíyà, olùpáyà Ọlọ́run ni. Ìyá ńlá wa Sára, ábìdà, olùjọ́sìn ni. Ìyá ńlá wa Sára, ọ̀dọ̀ ànábì Ọlọ́run Ibrahimu, ọ̀dọ̀ rẹ̀ ló gbé kó tó di pé wá dìyàwó. Gbogbo àwọn ẹ̀kọ́ dáadáa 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 tó yẹ kéèyàn ó kọ́, gbogbo rẹ̀ náà lànábì Ibrahim ti fi kọ́. Ká má sì gbàgbé o, ìyá yìí náà lọ tọrọ lọ́dọ̀ Ibrahim pé kó fi Hajara fi ṣèyàwó. Tó ọmọ wa délẹ̀ tán, lóòótọ́ ni pé nínú àwọn nǹkan tá a dá mọ́ obìnrin náà ló wú, ṣùgbọ́n ìyá ńlá wa Sáárà, ọ̀rọ̀ wọn kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn kọjá bẹ́ẹ̀. Owó ò lè sún Sáárà débi pé kó wá sọ fún ànábì Ibrahim pé ọ̀dà àtọmọ, ọmọ kékeré, àtọmọ àtìyá rẹ̀, kó wọn kó nílùú, ìfẹ́ rí wọn mọ́. Àṣẹ Ọlọ́run ọba ló dé fànábì Ibrahim lérí nǹkan kan tọ́lọ́run ọba fẹ́ ṣe tí ò yẹ nìkan lásìkò òní, ṣùgbọ́n tó padà wá yé wa lénìí. Jama, ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí, ìjẹ́rìí rẹ̀, bá a bá lọ́nú tafsir, tá a bá dọ̀dọ̀ sọ́wí, àwọn fi ń yé wa pé amara Allahu ta'ala bil wahyi an yankulaha ila Makkah wa ata biha bil burak wamtasala Ibrahimu li amrillah wa anzala Hajara wa Ismail alayhima salam haythu amarahu Allahu subhanahu wa ta'ala. Bàbá yìí jẹ́ ó yé wa pé àṣẹ Ọlọ́run náà lànábì Ibrahim tẹ̀lé o. Àṣẹ Ọlọ́run náà lànábì Ibrahim tẹ̀lé o.
Ọlọ́run ló pa á láṣẹ pé gbé Hájára pẹ̀lú ọmọ rẹ̀ Ismailu, gbé wọn lọ ìlú Mẹ́kà, níbi tó ṣe pé kò sí jíjẹ, kò sí múmu, níbi tó ṣe pé kẹ́ ẹ tó débẹ̀ gan-an, oúnjẹ tẹ́ ẹ mú dání àtomi tẹ́ ẹ mú dání, ó súnmọ́ kí méjèèjì ní kó ti tán kẹ́ ẹ tó débi tó o fẹ́ gbé wọn sí. La ilaha illallah, la ilaha illallah. Anabi Ibrahim, àfáà yìí fi yé wa pé Anabi Ibrahim kódà nígbà tó fẹ́ rìnrìn nì, ata biha bilburok, ẹṣin alburok. Gbogbo wa náà la mọ̀ ìtàn alburok nínú al-Isra'i wal-Miraj tánàbí wa Muhammad tó ṣe. Kódà àáfáà tó ṣe sọ́ọ̀rẹ́ tafsiri sọ́wí fi ń yé wa pé kódà alburaku ni náà lọ́lọ́wọ́n ọba gbé ránṣẹ́ sí Ànábì Ibrahim tó fi gbé ìyàwó rẹ̀ tá a mọ̀ sí Hajara, ìyá tó bí Ismailu fún, tó fi gbé tí wọ́n fi lọ ìlú, tó fi lọ gbé wọn sílùú Mẹ́kà. Àṣẹ Ọlọ́run ọba ni, àṣẹ kìí ṣowú, àṣẹ Ọlọ́run ni. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Tá a bá wà lọ́nà Sahihu Bukhari, nínú hadith tí Ibn Abbas tó gbà wá fún wa, Ibn Abbas fi ń yé wa pé lamma wada'aha indal bayt ay makana al-bayt. Ìgbà tá Nábì Ibrahim tó gbé Hajara àti Sara, tó gbé wọn dé ààyè ibi tí Kaaba wà lénìí, torí Kaaba ò sí ń bẹ̀ ńgbà náà, ó ti wó, ṣùgbọ́n ààyè ní bẹ́ńbẹ́. Wọ́n lánàá bí Ibrahim ìgbà tó gbá àwọn méjèèjì dé ààyè ní, a qalat Hajara, Hajara wa ń sọ fún Ànábì Ibrahim, a ya Ibrahim, ìwọ Ibrahim, ayna tazhab wa tatrukuna bihadha alwad laysa alladhi laysa fihi insun wala shay, ayna tazhab, ayna tazhab? Ah, Ibrahim, ń bolo dà, ń bolo ń lọ? Ah, ó fẹ́ fi wá lẹ̀ sáyè yìí, láyè tí ò sí jíjẹ, kò sí mímu, àyè tí ò sí èèyàn kan, ó fẹ́ fi wálẹ̀ síbí níbi tó ṣe pé kò sẹ́nìkan tí ó máa sálámọ̀ sí wa, kò sẹ́nìkan táwa náà máa sálámọ̀ sí, ó jù wálẹ̀ sínú kòtò yìí. La ilaha illallah. Ibn Abbas ní Hajara kára gbólóhùn yọ kára rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ń sọ tuntun sọ fanabi Ibrahim, ó wá jù wálẹ̀ sí bí ó máa lọ, ta ló fi wálẹ̀ fún? Ta ló ń fi wálẹ̀ fún? Wa ja'ala la yaltafit ilayha. Gbogbo bí Hajara ṣe ń sọ ní Anabi Ibrahim kò yípo, kò yípo, torí àánú ti kó sínú ọkàn tiẹ̀ náà, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ọba ni kò gbọ́dọ̀ mọ́ múṣẹ́. Àánú pé ń wá ju ìyá ọmọ mi lẹ̀, tòun tọmọ kékeré lọ́wọ́ lọ́mọ tí ń mumú, ìwájú wọn lẹ̀ sáyé yìí, ìmọ̀ wa lọ, àánú ní wà nínú ọkàn tiẹ̀ náà. La ilaha illallah. Gbogbo bí Hájára ṣe ń sọ̀rọ̀, Anábì Ibrahim ò dá lóhùn, títí fi wá dìgbà tí Hájára wá ní, ah Ibrahim, ah Allahu ladhi amaraka bi hadha, ah la ilaha illallah. Ìwọ Ibrahim, ṣọ́lọ́wọ́n ọba lọ́pẹ́ láṣẹ rẹ̀, ṣọ́lọ́wọ́n ló ní kó wá kó wá sí bí? Anábì Ibrahim ní naam, bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba ni, Ọlọ́run ló ní kí n gbé ìwọ àtọmọ rẹ wáyé yìí. Ah, Hájára wá sọ ọ̀rọ̀ ńláńlá kan lẹ̀ lọ́rọ̀ tí ò ní parẹ́ táyé ò fi dọ̀run. Hájára ní izan la yudayyi'una, tó bá jẹ́ Ọlọ́run ọba náà ló pa ẹ́ láṣẹ o, la yudayyi'una, Ọlọ́run ò ní fi wá ráre níbi tá a wà yìí. La yudayyi'una, Ọlọ́run ò ní fi wá lẹ̀. La yudayyi'una, Ọlọ́run ò ní dààmú wa níbi tá a wà yìí. Tó bá ti jáṣẹ Ọlọ́run ọba ni, mo sì mọ̀ pé òyì purọ́, àṣẹ Ọlọ́run ọba ni, àṣẹ Ọlọ́run ni. La ilaha illallah. Ah, ìgbà tó sọ bẹ́ẹ̀, òpin ya wá dé láàrin wọn. Ibrahim òun padà bọ̀ wá Palestine, Hajara ó yípo padà sọ́dọ̀ ọmọ rẹ̀. La ilaha illallah. Ibrahim wá ń lọ títí ó wá débì kan tó ṣe pé Hajara ò lè máa rí ránṣẹ́ mọ́, òun náà ò sì lè rí Hajara mọ́. Ah, istaqbala biwajhihi albayt. Ibrahim wá kọjú mọ́ albaitu, ó kọjú mọ́ ààyè tí Kaaba wà lẹ́ni. Ismail wá kọjú mọ́ bẹ́ẹ̀. Summa da'a, ó wá bẹ̀lọ́n, ó wá bẹ̀lọ́n, ń bẹ̀lọ́n ọba pẹ̀lú àwọn gbólóhùn kan tó ṣe pé Alukurani tọ́jú àwọn gbólóhùn ni ó tọ́jú rẹ̀ kalẹ̀ fún wa. Ah, Anabi Ibrahim ní rabbana inni askantu min zuriyati biwadin ghayri zi zar'in inda baytika almuharrami. Ah, rabbana liyuqimu as-salat faj'al af'idata minan nasi tahwi ilayhim warzuqhum min ath-thamarat la'allahum yashkurun. La ilaha illallah. Anabi Ibrahim ó bẹ̀ Ọlọ́hun ọba pẹ̀lú àwọn gbólóhùn yìí. Anabi Ibrahim ń sọ fọ́lọ́hun, ah, Ọlọ́hun, inni askantu min zuriyati biwadin ghayri zi zar'in inda baytikal muharrami. La ilaha illallah. Anabi Ibrahim ó ní wọ́ Ọlọ́hun, àwọn èèyàn mi ni mo fi ilẹ̀ yìí o, mo wá múlé fún wọn, mo fún wọn láyè síbì kan tó ṣe pé kò sí jíjẹ, kò sí múmu, kódà kò sí èso, wọn kì í gbin nǹkan bí kó hù, kò sígi eléso kan tá a bá ní à wọ́n tẹ̀ mọ́ ká nǹkan báyìí wọ́n mọ́ ká jẹ. Gbogbo àwọn nǹkan tí mo sì tá a sì mú wá gbogbo rẹ̀ náà ló ti fẹ́ tán. Ah, Allahu akbar. Inda baytikal muharrami. Ṣùgbọ́n ibi tí mo gbé wọn wá yìí, ẹ̀gbẹ́ ilé rẹ̀ tó jẹ́ ilé alápọ̀nlé, tó jẹ́ ilé ọ̀wọ̀ ni. Ah, Rabbana, Ọlọ́run o, liyukimu salat, kí wọ́n fi lè máa kírun, kí wọ́n máa gbérun dúró. Ọlọ́run mo wá bẹ́ẹ̀ ni, faj'al af'idata minan nasi tahwi ilayhim. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn jẹ́ kí wọ́n máa darí sọ́dọ̀ wọn, jẹ́ káwọn èèyàn ó nífẹ̀ẹ́ àyè yìí kí wọ́n máa wá, jẹ́ káwọn èèyàn máa darí síbí kí wọ́n bá lè dúpẹ́ lọ́dọ̀ rẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Jama, àdúà yìí gbà, àdúà yìí gbà, Ọlọ́run wá gbàdúà. La ilaha illallah. Bá a bá wá wo àyè nílé ní kí ló dà? Béèyàn bá jẹ́ mùsùlùmí lè ní ọkàn rẹ̀ ó máa wà ní ọkàn rẹ̀ gbogbo ìgbà ní ó máa so mọ́ Mákà. Ah, Ọlọ́run jẹ́ kí n lè lọ, Ọlọ́run jẹ́ kí n lè lọ, Ọlọ́run jẹ́ kí n lè lọ. Àṣẹ àdúà Ànábì Ibrahim níjọ́ náà, àṣẹ àdúà rẹ̀ ló gbà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah, Hajara ìyá Ismail, ìwà ń tọ́jú Ismail láyé ni. Oúnjẹ díẹ̀ kan tí wọ́n mú dání, omi díẹ̀ tó kù, wọ́n wá mú, wọ́n mú mi, wọ́n ń jẹun tó títí bó ṣe lè wù kó oúnjẹ ọ̀pọ̀ tó yó padà tán, bó ṣe lè wù kó omi ọ̀pọ̀ tó yó padà tán. Hatta idha nafidha ma fi siqa fa'atishat wa'atasha ibnaha wa'atasha ibnuha. La ilaha illallah. Oúnjẹ wa tán, omi tán, òǹgbẹ wa dé. La ilaha illallah. Òǹgbẹ dé, òǹgbẹ mú ìyá, òǹgbẹ mú ọmọ. La ilaha illallah. Ìyá wa ń wọ̀tún, ń wòsì, Hájára ń wọ̀tún, ń wòsì. Kò rẹ́ nìkan tá a máa ń ké bá, kò rẹ́ nìkan tá a lè sábà pé à ẹ dákun ẹ ràn mí lọ́wọ́, kò sí, kò sí. La ilaha illallah. Ah, Hájára wá jọ ọmọ yìí lẹ̀, ń sá sọ́tún, ń sá sósì.
Kò lè àti wojú ọmọ rẹ̀, kò lè wojú ọmọ rẹ̀ mọ́ torí òǹgbẹ ń gbẹ ọmọ gẹ́gẹ́ bí abiyamọ. Àánú ọmọ yìí báyìí ń ṣe. La ilaha illallah. Gbájára sásọ́tún tó sá sí òsì, ó wá rí òkè kan. Òkè ni ló súnmọ́ ibi tó wà níjọ́ náà. Ọlọ́dà, bóyá tá a bá gun rí òkè yìí, bóyá á tẹ̀ rí ìyẹn kan tí ó rí wa ránṣẹ́, kàbí táwa náà rí tá a pè, tí ó tẹ̀ lè wá ṣe wá lóore, tí ó tẹ̀ fún wa lómi tá a mu, tọmọ ó mu, tọmọ yìí ò fi ní kú. La ilaha illallah. Ha! Ájára bá gun rí òkè, ó wò ọ̀tún ó wò sí, kò rí ìyàn kan. Ó wò ọ̀tún ó wò sí, ẹnìkan ò rí òun náà. La ilaha illallah. Ó sọ̀kalẹ̀ kó lè rí Sọ́fà, ó sọ̀kalẹ̀ kó lè rí òkè àkọ́kọ́. Ìwọ́n ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin, ń lọ ń bọ̀, ń pọ̀ ṣẹ̀ṣẹ̀, ń sáré sọ́tún, ń sáré sósì. Ó wá rí òkè kejì, èyí náà ni òkè Marwa. Ló bá tún gun eré òun náà. La ilaha illallah. Ó gun eré òkè Marwa pẹ̀lú àníyàn pé ọ̀dà bóun bá tẹ̀ wá, bóun bá wà lókè yìí, bóyá òun lè rí, bóyá lè rí ìyẹn kan tí ó ràn wá lọ́wọ́, bóyá lè rí ìyẹn kan tí ó fún wa lómi. La ilaha illallah. Ṣùgbọ́n ó gun orí òkè ní náà, kò rí nǹkan kan. La ilaha illallah. Àwọn àfáà jẹ́ ó yé wa pé ìpọ̀ṣẹ̀ṣẹ̀ rẹ̀ láàrin Sọ́fà àti Marwa tí ń pọ̀ṣẹ̀ṣẹ̀, tí ń lọ, tí ń bọ̀, wọ́n ló pọ̀ṣẹ̀ṣẹ̀ nílẹ̀ méje lẹ́ni tí fi ń dààmú. Àà, kí lọmọ yóò mu? Àà, Ọlọ́run dákun mọ́pọ̀ ọmọ yìí mọ́ ń lọ́wọ́, àmánà ni, Ọlọ́run mọ́pa mọ́ ń lọ́wọ́. Tó pípọ̀ ṣẹ̀ṣẹ̀ tí ya ní pọ̀ ṣẹ̀ṣẹ̀ ni, àà, ó padà wá di ìbádà fáwà lé ní. Sọ́fà wal Marwa, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin òkè Sọ́fà àti Marwa. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú ọ̀rọ̀ kan tí Ibn Abbas gbà wá fún wa, Ànábì ní fadhalika sa'yun nasi baynahuma, fadhalika sa'yun nasi baynahuma. Bá a bá ń sáré tá ń lọ tá ń bọ̀ láàrin rẹ̀ lé ní ibi tó ti kóònù, níbi tí ìyá yìí ti wá ń lọ tí ń bọ̀. Ọlọ́run ọba wá ní káwọn màláíkà, àwọn màláíkà kí wọ́n jẹ́ kí omi ó ṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ànábì Ismail. Ìyá yìí wá rí omi, la ilaha illallah, lẹ́gbẹ̀ẹ́ ọmọ rẹ̀. Ló bá sáré débẹ̀, ló mu nínú omi yìí, ló fọ́mọ rẹ̀ mu, ló tọ́jú ara rẹ̀. Àṣé ní lọ́pọ̀lọpọ̀ ọgbà, ibi tá a bá fọkàn oore sí, oore lè má sí ń bẹ̀. Ẹ wo bí Hájára ṣe ń sáré tí ń lọ tí ń bọ̀ tí ń gbìyànjú. Àṣé oore Ọlọ́run ọba ń bẹ nítòsí rẹ̀. Ọlọ́run wá ní kí omi Zemzem kó jáde. Omi nì ló padà di nǹkan lénìí. Omi ní ọ̀gbẹ láti gbà ní títí dèní, kò sì ní gbẹ títí díjọ́ àgbéǹde alkiyama. Omi Zemzem. Jama, ọ̀rọ̀ pọ̀ nípa ìrìn àjò Hájára àti Ismailu. Ìrìn àjò ní tó bẹ̀rẹ̀ láti rí Ànábì Ibrahim àti ìyàwó rẹ̀ Sára. Tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ́run bá wá gbà wá láyè nígbà míì, àwọn ẹ̀kọ́ ńláńláńláńlá tó yẹ ká kọ́ lára ọ̀rọ̀ yìí, á padà wá yànnàná rẹ̀ fúnra wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.